Aláròye máa wí o.
Owó ti tẹ àwọn mẹ́rin yìí, orí èèyàn ni wọ́n bá lọ́wọ́ wọn lẹ́kọ̀ọ́. Ní bá a ṣe ń sọ yìí, inú àhámọ́ àwọn ọlọ́pàá tẹ̀sán Adéníjì Adelé nílùú Èkó làwọn afurasí ọ̀daràn mẹ́rin kan táwọn agbófinró ìpínlẹ̀ Èkó làwọn kò fẹ́ẹ́ dárúkọ wọn síta wà nítorí pé wọ́n ń ṣèwádìí nípa wọn lọ́wọ́. Ọjọ́ orí àwọn afurasí ọ̀daràn náà jẹ́ 34, 44 àti 48 tó fi mọ́ 46. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní wípé wọ́n ń ta ẹ̀yà ara òkú fáwọn oníbàárà wọn tí wọ́n ń wá láti fọwọ́ òfin mú báyìí. Aláròye gbọ́ wípé ìparí oṣù kẹta ọdún yìí lọ́wọ́ ikọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Bámgbóṣe ní àárín gbùngbùn Èkó tẹ olórí ikọ̀ àwọn ọ̀daràn náà pẹ̀lú ẹ̀yà ara ènìyàn lọ́wọ́ rẹ̀. Àwọn ọlọ́pàá ọ̀hún yẹ ara àwọn ará ìlú tí wọ́n bá fura sí wò ni wọ́n ṣe pé àfúrásì ọ̀daràn yìí sẹ́gbẹ̀ẹ́ kan láti yẹ inú báàgì ńlá kan tó wà lọ́wọ́ rẹ̀ wò. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn agbófinró pé ẹ̀yà ara òkú ló wà nínú báàgì náà. Wọ́n fọwọ́ òfin mú un, òun ló ṣe atọ́nà bí wọ́n ṣe rí àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta míì tí wọ́n ń bá a ra àwọn ẹ̀yà ara òkú náà mú. Ọlọ́pàá kan sọ wípé lójú-ẹsẹ̀ tí ọwọ́ tẹ àfúrásì ọ̀daràn náà ló ti ń kà wípé abẹ́ bíríìjì Adéníjì Adelé lòún ti rí òkú olóògbé kan tóun sì gé ẹ̀yà ara tí òun nílò níbẹ̀ láti lọ́ọ́ tà á fáwọn oníbàárà òun gẹ́gẹ́ bíi ìṣe òun nígbà gbogbo. Ó ní lójú-ẹsẹ̀ tó ti jẹ́wọ́ pé ṣe lòun máa ń lọ káàkiri ìlú Èkó láti wá òkú àwọn tó kù sẹ́gbẹ̀ẹ́ títì láti gé ẹ̀yà ara tóun nílò níbẹ̀. Lẹ́yìn tó bá gé e tán, ẹgbẹ̀rún 10 náírà ló lóun máa ń tà á fáwọn oníbàárà òun tí wọ́n bá nílò rẹ̀ láti fi ṣe ètùtù ọlá tàbí ọṣẹ àánú. Ó ní òun pàápàá máa ń lo ẹ̀yà ara òkú náà láti bá wọn fi ṣe ọṣẹ ìyọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tó jẹ́wọ́ tán ni wọ́n lọ́ọ́ mú àwọn ọ̀rẹ́ rẹ̀ tó lóun tà wọ́n fún, táwọn yẹn náà sì jẹ́wọ́ pé lóòótọ́ làwọn máa ń rà á lọ́wọ́ rẹ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Fatai Tijani tí wàá pàṣẹ pé kí wọ́n gbé àwọn afurasí ọ̀daràn ọ̀hún kúrò ní tẹ̀sán tí wọ́n wà lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní Pàǹtí fún ìwádìí tó péye lórí ọ̀rọ̀ náà. Bákan náà ni wọ́n ti kó àwọn ẹ̀yà ara gbogbo tí wọ́n bá lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà lọ sí mọ́ṣúárì kan tó wà lágbègbè náà fún ìtọ́jú tó péye. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.